Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hello, oya, go back.
Àti rí ìjàsà pé bàbá wa kábíyèsí Ọlọ́fin.
Entrance in, entrance in.
Àròlé bàbá tí ń bọ̀. Àwọn olórí bàbá ni wọ́n ń gbẹ́sẹ̀ ní ṣísẹ̀ tẹ̀lé yìí. Àwọn olórí Ọlọ́fin nílé Ọlọ́fin, ibẹ̀ lárẹwà wà. Èdè ògbà mọ́lé Ọlọ́fin. Ẹ gbogbo ẹ̀yin olórí, ẹ káàbọ̀ sí àárín wa. Ẹ máa bọ́ lọ́fin jẹ̀pẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.